Mo fẹ́ béèrè ìbéèrè.
And I want you to ask yourself,
Mo sì fẹ́ kó o béèrè ìbéèrè náà lọ́wọ́ ara rẹ.
Why am I an ECWA member?
Kí ni ìdí tí mo fi jẹ́ ọmọ ìjọ ECWA?
Why am I a member of ECWA Church Ikeja?
Kí ni ìdí tí mo fi jẹ́ ọmọ ìjọ ECWA Ìkẹjà?
The topic says we are moving forward.
Kókó ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lónìí jẹ́ ó dá lórí mò ń tẹ̀síwájú.
In what way?
Lọ́nà wo?
Hello? We have two factions.
A ní ẹgbẹ́ méjì.
The progressive
Àwọn tó ń tẹ̀síwájú àti ẹgbẹ́ kejì mi ò ní sọ.
and the second part. Where do you belong to?
Mo lo ẹgbẹ́.
Some were with us for the past 40, 48 years.
Àwọn kan wà pẹ̀lú wa láti ọdún 48.
Some were with us middle of 48.
Àwọn kan wọ́n darapọ̀ mọ́ wa láàárín.
And uncle said here that he only came here 2 years ago.
Ah, alàgbà kan wà, wọ́n wí pé ọdún 2 sẹ́yìn làwọn ṣẹ̀ darapọ̀ mọ́ ìjọ yìí.
Part of the other side. Part of the other side.
Àwọn tó wà ní apá kejì.
Some that has been here for the past 36 years.
Ẹlòmíì ó ti dín ní 40, ó dín wẹ́rẹ́wẹ́rẹ́ ní 40 ọdún ló ti wà níhìn.
He or she has not contributed half of what the person who came 2 years has done.
Kò tí ì gbé tí ẹni tó dé lọ́dún 2 sẹ́yìn tó gbèsè, kò tí ì gbé dajì ẹ̀ sí.
I even praise that. I even praise that one that has contributed little.
Mo tiẹ̀ tó dúpẹ́ fẹ́ tó ti ṣe díẹ̀.
What have you contributed?
Kí ni ìwọ tí ì gbèsè?
If I mention the name Baba Ishola and Captain will know the person.
Tí n bá dárúkọ ẹnìkan, captain àti bàbá Ìṣọ̀lá wọ́n mọ ẹni náà.
He's now a pastor.
Ó ti dàlúfà.
He's from my area.
Àdúgbò mi ló ti wá.
He's my junior brother.
Àbúrò mi ni.
He left this church.
Ó fi ìjọ yìí lẹ̀.
He's a pastor.
Pásítọ̀ ní o.
But what he has done here,
Ṣùgbọ́n ohun tó ṣe níhìn,
I will put it in Yoruba.
Máa sọ lédè Yorùbá.
Ó ń jẹ pàṣán rẹ̀ lọ́wọ́.
Is suffering, is taking strokes.
From because he belongs to the other side.
Nítorí wípé ẹgbẹ́ kejì ló wà.
Look, when they were building this church,
Nígbà tó ń kọ́ ìjọ yìí,
some were bringing their money.
Àwọn kan mówó wọn wá.
Some were embezzling the money.
Àwọn kan ń jẹ owó. Àwọn tó ń mówó wọn wá, àwọn ni àwọn tó ń tẹ̀síwájú.
They are progressive. Those that were embezzling the money, the Bible tells me, ó ní wọ́n jẹun ò sì yó.
Àwọn tó ń jẹ owó yẹn, Bíbélì sọ fún mi, Ó ní, he said they are eating but they are not filled.
In one of our churches, in Mushin DCC,
Ní ọ̀kan nínú àwọn ìjọ wa, ní ẹkùn Mushin náà ni,
he said he wanted to buy land.
Wọ́n wí pé wọ́n fẹ́ ra ilẹ̀.
Land was allocated.
Ah, wọ́n rí ilẹ̀ tó fẹ́ rà.
The ọmọ onílẹ̀, they were collecting 75,000.
Àwọn ọmọ onílẹ̀ wọn ní wọ́n gba ẹgbẹ̀rún lọ́nà 85.
Uncle was collecting 150.
Ah, alàgbà yìí ó dọ̀gbù ẹ̀, ó pè ní 150,000.
And he never allowed them to see the ọmọ onílẹ̀.
Kò jẹ́ ká dé ọ̀dọ̀ ọmọ onílẹ̀.
If you have paid 150 and you could get your land, shebi you will thank God.
Tẹ́ ẹ bá san ẹgbẹ̀rún lọ́nà 150 yẹn, tẹ́ ẹ rílẹ̀ lò, ẹ tiẹ̀ dúpẹ́.
You paid your money, collected.
Ẹ sanwó, Kò sí náà lẹ́gbà, kò sílẹ̀.
After some years,
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún,
the elders had meeting.
Àwọn alàgbà ṣèpàdé.
They decided to go and meet him where he was.
Wọ́n gbìyànjú, wọ́n lọ bá a níbi tó wà.
They were saying, "Today, today, oh, we are going to collect our money."
Lónìí, a gba owó wa.
When they got to his place, hello, when they got to his place,
Nígbà tó débẹ̀, ẹ gbọ́ o, nígbà tó débi tó wà,
the elders were shedding tears.
Àwọn alàgbà ń sun ẹkún fún un.
They were now contributing for him.
Wọ́n tún dáwó jọ pọ̀ láti fún ẹni yẹn ni.
What have you contributed since past 48 years?
Ọdún 48, ipa wo ni wọ́n ti kó nínú ìjọ yìí?
Why are you an ECWA member of?
Kí ni ìdí tó fi jọ́mọ ìjọ yìí gan-an?
People are moving forward in good deeds.
Àwọn kan tẹ̀síwájú sẹ́ẹ̀.
What about your own?
Ìwọ ńkọ́?
Hello?
Ṣé ẹ gbọ́ mi?
Hey, hello?
Ẹ gbọ́ o.
Let me put it in Yoruba that you understand.
Ẹ jẹ́ kí n sọ Yorùbá tí yóò yé yín dáadáa.
Olùṣọ́ àgùntàn kọ́ lèmi o.
I'm Not a pastor.
Olùṣọ́ ènìyàn ni mí o.
I'm a shepherd of men.
Ẹ bá báyìí sòótọ́ lè ní.
If I tell you the truth today, tomorrow don't invite me.
Ẹ má pè mí lọ́la o. Bẹ́ẹ̀ bá pàdé mi.
If you meet me on the road, if I greet you, if you answer, fine.
Bí n bá kí ọ. Bọ́ ọ bá dáhùn. Bọ́ ọ dáhùn.
If you don't answer,
Àgbógun tẹ̀tẹ̀. Iye ni ó sọ.
N ó sọ. What I will say, I have said it.
Don't tell me that you don't have them there.
Má sọ fún mi wípé a ní wọn níhìn.
It's when you start tapping the other one.
A máa fọwọ́ kanra wọn.
I am the service leader at ECWA Ipaja.
Èmi ni aṣáájú ìsìn nínú ìjọ ECWA Ìpájà.
But whenever they are having some programs,
Ṣùgbọ́n nígbà tó bá ti ń ṣe àwọn ètò kọ̀ọ̀kan,
I always decide to sit in the midst of the church.
Màá wá lọ jókòó sáàárín àwọn ènìyàn.
I will be able to assess myself
Màá wá lè gbé ṣe àgbéyẹ̀wò ara mi.
and assess the members.
Màá sì ṣe àgbéyẹ̀wò àwọn ọmọ ìjọ.
There was an uncle.
Uncle kan wà.
He always be touching people's shoulder,
Yóò máa fọwọ́ kan èjìká àwọn ènìyàn.
saying another thing against the pastor.
Yóò máa sọ̀rọ̀ lòdì sí pásítọ̀ lórí pẹpẹ.
The day he touched me, hello,
Ọjọ́ tó fọwọ́ kàn mí, ẹ gbọ́ o.
If Elder Ayodo Senior happens to be here,
Tí alàgbà Àyàndó bá wà níbí yìí ni,
he will let you know that I'm a pátá.
Ẹyẹ rẹ̀ yóò sọ fún yín wípé àá mi ò ṣẹran rírọ̀.
I deliberately went to sit at his front
Mo mọ̀ọ́mọ̀ lọ jókòó síwájú uncle yẹn jọ yẹn.
so that I can caution him.
Torí pé èmi fẹ́ lóore ọ̀fẹ́ àti bá sọ̀rọ̀.
When he tapped me,
Nígbà tó fọwọ́ lé mi léjìká báyìí, mo sún sẹ́gbẹ̀ẹ́ díẹ̀.
I moved a little. When he did the second time,
Nígbà tó tún ṣe lẹ́ẹ̀kejì, mo wá wò lójú.
I faced him. Tẹ́ bá fẹ́ kí àrá kó sán pa yín, ẹ ò gbọdọ̀ fọwọ́ kàn.
If you don't want thunder to strike and kill you, don't touch me again.
What are you doing in your church?
Kí lẹ ń ṣe nínú ìjọ tiyín bí?
Hello?
Ẹ gbọ́ o.
This pastor you are criticizing
Pásítọ̀ yìí tẹ̀ ń ṣe lòdì sí, ó ń gbàdúrà fún yín.
is praying for you. Have you forgotten that where the anointing is flowing from,
Ẹ ti gbàgbé wípé ibi tí ìfàmì òróró yàn ti ń sàn jáde,
annoyance can follow through?
Ah, ìbínú náà lè tẹ̀lé o.
Hello?
Ẹ gbọ́.
Have you forgotten what is written in the book of Psalm 105 verse 15?
Ẹ gbàgbé tó kọ sínú ìwé orin Dáfídì orí
Only touch not my anointing
Má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi.
and do my prophet no harm.
Má sì ṣe ṣe wòlíì mi.
Sit in your house, please.
Jókòó sílé rẹ.
Don't come and forí gbègún.
Má wá láti wá forí gbèpè.
You are in ECWA Ikeja.
Ó wà nínú ìjọ ECWA Ìkẹjà.
The church is moving forward in good.
Ìjọ yẹn ó sì tẹ̀síwájú ní tòótọ́.
In which way are you drawing the church back?
Ọ̀nà wo ni ìwọ ń gbà láti fa ìjọ yẹn sẹ́yìn?
I am useless if I cannot add value to ECWA Ipaja.
Mo jẹ́ ẹni tí ò wúlò tí mi ò bá lè mú ìtẹ̀síwájú bá ìjọ ECWA Ìkẹjà.
Hello?
Ẹ gbọ́ mi dáadáa.
This man will go and sit down.
Wà á ní kọ́kùnrin lọ jókòó.
Hallelujah. Hallelujah. Because you cannot contribute positively to the growth of your church.
Nítorí ìwọ pa ò lè ṣe iṣẹ́ fún ìtẹ̀síwájú ìjọ níbi tó wà.
Ṣé it's you that will remember your hometown?
Ẹni tí ò ṣe níbi tó wà, ṣé òun yóò rántí ilé?
Hello.
Ẹ gbọ́ mi dáadáa.
I stand to be corrected.
Ẹ lè tún mi ṣe tí n bá ṣe àṣìṣe.
In the whole ECWA churches in Southwest,
Ní gbogbo ìjọ ECWA tí ó wà ní agbègbè ìwọ̀ oòrùn
and North Central and Northwest,
àti àárín gbùngbùn àti àwọn tó wà lókè ọya.
Go and check their roster. At least you will get two from Oro.
Ẹ lọ wo àkọsílẹ̀ wọn, ó kéré tán ẹ rí àwọn ọmọ méjì tó ti Òrò Àgọ́ wá.
By the time they get to Jos headquarters,
Nígbà tó bá dé olú ìjọ wa láì Jos,
ECWA Ìkẹjà, ECWA Mushin DCC Faidu.
Àwa ní ECWA Mushin DCC, ó múnádóko.
Èbúté Mẹ́ta, fine.
Èbúté Mẹ́ta DCC ó múnádóko.
All others DCC, fine.
Ìsànlú DCC ó múnádóko.
Oro Ago DCC. Hello, listen. Oro Ago DCC.
Òrò Àgọ́ DCC.
They have one word.
Wọ́n ní ọ̀rọ̀ kan tó máa ń lò fún Òrò Àgọ́.
Critical.
Critical.
Wọ́n ní ẹ̀ tí ẹ burú díẹ̀, ó nílò ìrànlọ́wọ́.
Now, hello.
Ẹ gbọ́ mi o.
Then that means I'm a bastard.
Èyí túmọ̀ sí wípé ajẹ́pẹ́ ọmọ àlè ni mí.
And I call on some people.
Mo sì fẹ́ pe àkíyèsí àwọn kọ̀ọ̀kan.
And I called on.
Ok, mo sì wá pe àwọn kọ̀ọ̀kan.
I told my pastor will hate me for this one, but let him hate me.
Ẹ pásítọ̀ kò ní like tí mo fẹ́ ṣe yìí, ṣùgbọ́n ẹ má jẹ́ ẹ pásítọ̀ ẹ lè ṣàìfẹ́ràn mi fún tí mo fẹ́ ṣe.
I said, "How many months do we have in a year?"
Mo wá bi wọ́n léèrè, oṣù mélòó ló wà nínú ọdún?
He said 12.
Wọ́n ní 12 ni.
Divided by two.
Ẹ jẹ́ á pín sí méjì.
He said six.
Wọ́n ní mẹ́fà.
Lagos will have 6 months of my tithes.
Èkó ẹni oṣù 6 ìdá mẹ́wàá mi.
Oro Ago, here I come with my 6 months.
Òrò Àgọ́, mo gbé oṣù 6 ìdá mẹ́wàá tó kù, mo gbé wálé.
How do you play evil? Adára ní àmọ́ dára nílé.
Báwo ló ṣe ń ṣe? You are good outside, but you are not good at home. They don't know you in your hometown.
Some will bring their dead parents to the church.
Àwọn mìíràn wọn á gbé òkú òbí wọn wá sí ṣọ́ọ̀ṣì ìlú abínibí wọn.
They will preach come, Jeffrey, ẹ dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀.
They will tell them, "Wait outside, wait."
Ẹ àwa ni tòkútòkú àbí.
It is our portion to be burying the dead, àbí?
Tell me what you've done to this town.
Ẹ sọ tẹ́ ti ṣe fún ìjọ yìí fún wa.
You are moving forward, àbí?
À ń tẹ̀síwájú ní Ìkẹjà, àbí?
I need only few people. So if I'm talking rubbish, please keep my rubbish in your pocket. When you get out, throw it away.
Bó bá jẹ́ pé tí mò ń sọ kò wọ̀ yín létí, ẹ kà sí wípé ìsọkúsọ ni bàbá yìí sọ. Ẹ sáàkó sápò yín, tẹ́ ẹ bá ti dé ta, ẹ dá tí mo sọ nù.
Which value have you added to your own family?
Àá, ẹbí tó o ti jáde, kí ni ìtẹ̀síwájú tó o ti mú bá wọn?
You are called to be a blessing to others.
A pè ọ́ láti jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn.
Hello.
Ẹ gbọ́ mi o.
Whatever God gives, whenever God gives you two things,
Nígbàkúgbà tọ́lọ́run bá ti fún ọ lóhun méjì, ìkan jẹ́ tirẹ̀,
one is for you, the other one,
èkejì,
God is testing you with it.
Ọlọ́run ń dán ọ́ wò pẹ̀lú rẹ̀ ni o.
And that means He sent you to bless another person.
Ó ń rán ọ láti jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn.
The more you give,
Bó o bá ti fi fún àwọn ẹlòmíràn tó, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó máa bùkún fún ọ.
the more God blesses you. That is one rubbish I do hear from some of our ECWA members.
Àwọn ọ̀rọ̀ àlùfànṣá tí mo máa ń gbọ́ lẹ́nu àwọn ọmọ ECWA mìíràn nìwọ̀nyí.
Say ECWA will make you, make you,
Wọ́n á ní ECWA, àwọn tí màmá ṣe ń gbowó jù, wọ́n sá fún yín, á fún yín, á fún yín gbẹ, èló la ti gbà?
It's when you are no more, they will now forget you.
Ẹni tó o bá sí mọ́, wọn á gbàgbé ẹ.
Hello.
Ẹ gbọ́ mi dáadáa.
ECWA did not give me my blessing.
ECWA kọ́ ló fún mi ní ìbùkún mi.
ECWA is not the source of my blessing.
ECWA kọ́ lórísun ìbùkún mi.
As far as I serve the living God wholeheartedly
Níwọ̀n ìgbà tí n bá ti sin Ọlọ́run alààyè pẹ̀lú ọkàn òtítọ́,
and I'm obedient to what he says,
mo sì jẹ́ ẹni tó gbọ́ràn sí ìlànà rẹ̀.
My own policy is the more I give, the more I have.
Ee, àwọn òfin tèmi ni wípé bí n bá ti fi fúnni tó, bẹ́ẹ̀ ni mo ṣe ń pọ̀ sí i.
You are in ECWA Ikeja.
Ó wà nínú ìjọ ECWA Ìkẹjà.
ECWA is moving forward.
Ìjọ ECWA Ìkẹjà ń tẹ̀síwájú.
When last did you pay your tithes?
Ìgbà wo ló san ìdámẹ́wàá rẹ̀ gbẹ̀yìn?
The Bible tells me and you,
Ee, Bíbélì sọ fún ìwọ àti èmi.
Ẹ mú ìdá mẹ́wàá yín wá sí
Bring ye all tithes into the house of God,
kí òun ó lè bá jẹnu wí fún wa.
that he may rebuke the Devourers for you and bless you, and that it will press down and it will be running over.
Kó o bùkún fún wa. Ká kì í mọ́lẹ̀. Kó tó mọ́. Hello.
Gbọ́ mi.
Do you know my own policy?
Ǹjẹ́ ẹ mọ òfin tèmi?
Apart from me paying my tithe,
Yàtọ̀ sí wípé mo san ìdá mẹ́wàá,
what the devourer has there
ohun tí ajẹnirun ń wí níbẹ̀
that he has collected from the stubborn goats,
tí ó ti gbà lọ́wọ́ àwọn
Gbọ́ràn.
Àwọn aláìgbọ́ràn, Màá lọ gbà á.
I go there and collect it. And add what?
Á fi pẹ̀lú tèmi. Àwọn tí ò fẹ́ fi fún ni, màá bá wọn dá tiwọn, á gba ìbùkún tiwọn mọ́ tèmi. Nǹkan wí nìyẹn.
What has been your contribution to this church?
Kí ni ìtẹ̀ ohun tó o ti ṣe fún ìjọ yìí?
You and I, we are useless if you cannot add value to where we are.
Ìwọ àti èmi ajẹ́ni tí ò jámọ́ kankan tá a bá lè mú ìtẹ̀síwájú bá ibi tá a wà.
Èmi mọ iyì rẹ, mo yìn ọ́ lógo. Èmi mọ iyì rẹ, mo yìn ọ́ lógo.
Drummers, come up now.
Yorùbá mọ iyì rẹ, wọ́n ń ṣe kábíyèsí. Òyìnbó mọ iyì rẹ, wọ́n ń ṣe rákàdédè. Yíbò mọ iyì rẹ, wọ́n ń ṣe ṣílẹ̀kẹ̀dẹ̀ mà. Rákàdédè, ṣílẹ̀kẹ̀dẹ̀ mà, rákàdédè, ṣílẹ̀kẹ̀dẹ̀ mà. Kábíyèsí o. Ẹ má ṣe o. Àwọn bàbá òwúrọ̀ ọmọ méjì o. Ṣé o, àdúpẹ́ o, àdúpẹ́ o. Ọdún kìíní aróhùn díẹ̀ sí. Ọdún kejì àríṣẹ́ ọwọ́ sí. Ọdún kẹwàá aróhùn díẹ̀ sí. Ogún ọdún aróhùn díẹ̀ sí. Ọdún aróhùn díẹ̀ sí. Ogójì ọdún aróhùn díẹ̀ sí. Ẹ ṣé o, àdúpẹ́ o, ẹ ṣé o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ọba tó fìdí ayé sọlẹ̀ o. Jésù tó fìdí ayé sọlẹ̀. Ògo rẹ̀ láyé mi o. Ògo rẹ̀ láyé mi o. Ọba tó fìdí ayé sọlẹ̀ o. Jésù tó fìdí ayé sọlẹ̀ o. Sannu ku yawana. Kuna nan kwa? Solomoni ya ce a duniya ba abun da bai samu ba. Solomoni ya ce ba ku sake. Sulemani ya yi kudi sosai, Sulemani ya yi gida. Ƙarshen ya ce komai na duniya nan abuba. Ƙarshen ya ce komai na duniya nan. Amen.
Amen.
I'm speaking in tongues, abi?
Àwọn ọmọ yín wà bí.
Hello. Sulemanu náà pè é ní mo pè é Solomon Israel ẹ tẹ̀lé orin yẹn. Ó ní gbogbo nǹkan nílé ayé, ó ní vanity ni. Ẹni kí nìyí?
Solomon said everything in this world is vanity upon vanity. Why?
Hello.
Ẹ̀gbọ́n.
I've never been to Bible college. Please don't tell me that I'm preaching heresy. This one was revealed to me by Holy Spirit. Solomon said that because at the end he refused to follow the instruction of God. Why did David say everything on earth is pansa? If what we are doing on earth is pansa, then why do they say that we have crown in heaven?
Solomoni sọ wípé asán nínú asán ni ohun gbogbo tó wà láyé. Èyí ṣe tí Solomoni ti sọ, mi ò lọ sí ẹ̀kọ́ Bíbélì o, Ẹ̀mí Mímọ́ ló fi òye yìí yé mi. Kí ní ṣe tí Dáfídì ò sọ wípé asán nínú asán? Ìdí tí Solomoni fi sọ bẹ́ẹ̀ ni wípé Solomoni kọ̀ láti gbọ́ràn sí àṣẹ ìlànà Ọlọ́run. Ìdí nìyí tó fi wá sọ wípé gbogbo ọrọ̀ ayé tó wà mọ́yà tó kó jọ, asán ni ó wá já sí ní ìgbẹ̀yìn.
Because he never invested in heaven.
Torí wípé kò fúrúgbìn sí ọ̀run.
Another one.
Òmíràn.
Baba Elijah, Abi Elisha, which one fed cake?
Elijah tọ́lọ́run fi àkàrà bọ́ tí ẹyẹ ìwò gbé ránṣẹ́ sí.
And he was drinking water.
Ó sì mumi.
He never shared with anybody.
Kò báyàn pé òun nìkan ló dá nǹkan ẹ̀ jẹ.
The thing never finished that.
Ẹ kò tán.
Check the thing did not finish.
Ó pẹ́ ó tán.
But when he went to that woman,
Nígbà tó wá lọ sọ́dọ̀ obìnrin yẹn,
he said something
ó sọ kankan lọ́dọ̀ opó opó yẹn.
which I want you to hold on to.
Ó ní mo fẹ́ kẹ́ ẹ̀ dì mú o.
He said, "First of all, do that of God."
Ó ní sáà kọ́kọ́ ṣe.
Everybody love that chorus.
Gbogbo ènìyàn la fẹ́ràn orin àṣàyàn yìí.
Ìkòkò òróró mi kò ní gbẹ, ìkòkò ìyẹ̀fun mi kò ní ṣòfò.
My pot of oil will not dry.
Ọlọ́run olùpèsè ló pèsè fún mi.
The God of provider is the one providing for me.
Òróró mi kò ní gbẹ. The genesis of that song, have you practiced it?
Ah, ohun tó mú orin yẹn, ọ̀rọ̀ yẹn jáde, ṣé wọ́n ṣe?
Hello?
Ẹ gbọ́ mi dáadáa.
If you first of all do that of God,
Tó o bá kọ́kọ́ ṣe tọ́lọ́run,
leave the rest.
fi yòókù lẹ̀.
Whoever believe in him
Ẹni tó bá ní ìgbàgbọ́ nínú rẹ̀, A ò ní dójú tì.
will never be put to shame. Àwa ń ṣọpẹ́, àwa ń ṣọpẹ́, àwa ń ṣọpẹ́, àwa ń ṣọpẹ́. Àrá sán, ó sán, atẹ́gùn fẹ́, ó fẹ́, ìjì jà kò gbé wa lọ, ó ká dúpẹ́. Hello? Let's understand Yoruba well.
Ẹ jẹ́ á tún orin yẹn ká gbọ́ dáadáa o.
If you are still saying, Ó yẹ ká dúpẹ́.
Ó yẹ. Ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́ yẹn?
Àwa ń dúpẹ́ ni.
Àwa ń dúpẹ́.
Àwa ń ṣọpẹ́. Àwa ń dúpẹ́. Àwa ń ṣọpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì jà kò gbé wa lọ. Àwa ń dúpẹ́. Hello.
Ẹ gbọ́ o.
Jesus loves you.
Ọlọ́run fẹ́ràn rẹ o.
And that's why you are celebrating.
Ìdí nìyí tó
And that's why you are worshiping at Ikeja.
Ìdí nìyí tó fi ń sìn ní.
Èmi ní Jésù fẹ́.
Ó fẹ́.
Amen. Amen. The question is that, is he invited to come and sing?
Ìbéèrè náà ni wípé ṣé orin náà ní kí bàbá ẹ̀ náà gbé wọn wá láti wá kọ orin?
We are all rejoicing.
Gbogbo wa ń jọ yọ̀ ni à ń yọ̀.
And this is the only thing we do when we get to heaven.
Tá a sì ṣe tá a bá dọ́run náà ni.
Let's start practicing it.
Ẹ já mọ̀ ṣe.
We have so many programs today.
Ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ètò lónìí.
Let me waste less of your time.
Ẹ má jẹ́ n gbà yín lákòókò.
But please take this one home.
Ṣùgbọ́n ẹ mẹ́lẹ̀ ìlọlé.
Why am I in ECWA?
Kí ni ìdí tí mo fi wà nínú ìjọ ECWA Ìkẹjà?
I am useless if I cannot add value to.
Mo jẹ́ ẹni tí ò wúlò tí mi ì bá lè mú ìtẹ̀síwájú bá ilé ìjọsìn yìí.
Ẹ̀yin èèyàn mi,
Ẹ̀yin èèyàn, my people,
oya come round now.
Choir, please come around now.
He said I have a national anthem.
Àlùfáà nígbà tó bí mí náà, wọ́n ní mo ní orin kan tí mo fẹ́ràn.
Ẹ bá mi orúkọ bàbá.